Hey, ara mi ìrírí mo rórí olóńgbò látẹ̀. Ọ̀rọ̀ Gumi yìí ti wá kọjá rádaràda báyìí. Now ó wá ń yé mi bọ̀ báyìí. Ṣé ká sọ wípé Gumi lágbára jùjọba lọ ni, àbí ẹran àṣẹmọ́lù ni Gumi? Ẹ tún wá gbọ́n tó tún sọ. Ó ní ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà bó ṣe tóbi tó, bí wọ́n ṣe náà wọ́n lágbára tó. Ó ní wọ́n rí Iran bí ọ̀tá wọn, bí wọ́n rí wọn bí àṣetánì. Ó ní ẹ wo Iran náà, wọ́n rí Amẹ́ríkà náà bí àṣetánì. Ó ní bíjà wọn ṣe le tó, ó ní ẹ wọ́n sìn, wọ́n ti padà, wọ́n lọ jókòó, wọ́n lọ jíròrò, wọ́n lọ negotiate láàrin ara wọn. Ó lóun wá ń sọ látijọ́ yìí wípé ẹ jókòó, ẹ negotiate pẹ̀lú àwọn criminal yìí, ẹ negotiate pẹ̀lú àwọn bandit, àwọn ọ̀daràn yìí. Ẹlẹ́ẹ̀ni negotiate. Ó ní sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn, èmi sì ń di ọ̀rọ̀ kan mú ń jò ní o tí defence minister tó sọ wípé ẹnikẹ́ni táwọn bá rí kó jẹ́ nípa ọ̀rọ̀ ẹnu ló kàn rọra fi ń ṣe àtìlẹ́yìn fáwọn criminal tá à ń sọ yìí, àwọn terrorist yìí. Wọ́n ní báwọn ṣe máa treat àwọn terrorist yìí, bẹ́ẹ̀ làwọn ṣe máa treat irú ẹni yẹn. Now ẹ wá já béèrè béèrè kan, kí ni wọ́n sì tún dúró wò? Ṣé wọ́n sì tún nílò anything tíjọba nílò kí wọ́n tó lọ gbé Gumi ni? Ṣèbí Gumi ni wọ́n lé kúrò ní Saudi tán ní kò lè wọ̀lú àwọn, ó dèlú wa, ó ń ṣe bí ọlọ́ba. Ìyẹn ìkan mo sì máa yànnàná lórí ẹ̀ dáadáa o. Now ọwọ́ tó ti olùdíje dupò senator, ó rẹ́wọ̀n he o lórí ọ̀rọ̀ Boko Haram. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo sọ fún yín jò ní wípé wọ́n ń ṣèdájọ́, mass trial ni wọ́n ń ṣe báyìí fáwọn ọmọ ẹgbẹ́ Boko Haram yìí, ISWAP nǹkan nǹkan tí wọ́n mú. Senator tó náà fẹ́ di senator, olùdíje, ó rẹ́wọ̀n he lónìí o. Kí ló ṣẹlẹ̀? Bó ló ń ṣe rẹ́wọ̀n he? Ọ̀nà wo ló gbà tó fi ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn Boko Haram? Ẹ̀yin èèyàn wa, ẹ̀sùn mọ́ bí eégún tó bá ti jáde ó ti kú ọ̀la ìwò. Ìlérí wa náà sì làwọn amúṣẹ fún yín wípé aláwọn nǹkan tá a bá rí tó ń lọ sẹ́, àní jẹ́ kétí ẹ̀yin aráàlú, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ lórí ìkànnì Àràbà, àní jẹ́ kétí yín ó di sí i. Now eléyìí ẹ jẹ́ àṣẹ lóní kánmọ́kánmọ́. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń rí fọ́nrán yìí, ẹ máa bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn ìjọba gan, bóyá gbèsè ó wáyé lórí ọ̀rọ̀ Gumi. Now ẹ já bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ senator tó rí ẹ̀wọ̀n he lórí ọ̀rọ̀ Boko Haram. Mẹ́wàá ń lọ o. Ẹ bá gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo ti sọ̀rọ̀ yẹn láti ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti bẹ̀rẹ̀ mass trial fáwọn tí wọ́n pè ní suspect tí wọ́n mú pé ọmọ ẹgbẹ́ Boko Haram àbí ọmọ àwọn ISWAP ni wọ́n jẹ́. Wọ́n ń ṣèdájọ́ wọn lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn mẹ́rin kan wọ́n ti sọ wọ́n sẹ́wọ̀n ayérayé. Àwọn kan ní ẹ̀wọ̀n ayérayé gan kọ́ ló yẹ kí wọ́n sọ wọ́n sí, kí wọ́n rán wọn lọ sí àlèdè ọ̀run, pé yẹn ni ìbá ti dáa jù. Now ẹ wá wo senator o. Ẹ wo headline yìí o, ẹ wo headline yìí o: "Ex senatorial candidate jailed." Ẹ bá rí i pé tá a bá ń sọ̀rọ̀ pé àwọn terrorist yìí pé wọ́n ń rọ́wọ́ mú, ó lọ́wọ́ àwọn èèyàn kan nú sẹ́ẹ̀. Bó ni wọ́n kàn sáà dédé wá? Ẹ̀yìn ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní ìjẹta tí wọ́n wá kọlu base àwọn ọmọ ológun ní Benisheikh, tí wọ́n pa brigadier general. Now ẹ wá jẹ́ nǹkan àwọn nǹkan kan tó wà ń díẹ̀ fẹ́yìn èèyàn wa o. Ẹ mọ̀ gbọ́ o. A former senatorial candidate in Borno State, Babagana Habib, was sentenced Friday, lẹ́ni gangan ni o, tí sọjọ́ kẹwàá yìí ni wọ́n rán lọ sẹ́wọ̀n o. Ẹ mọ̀ gbọ́ o, to 10 years in prison for selling petrol to Boko Haram terrorists. Now, Habib, who contested the 2015 election, was convicted by the Federal High Court in Abuja on one count charge of aiding and abetting terrorism. Trial Justice Peter Lifu held that the federal government had successfully established its case against him. The convict, a fuel dealer in Maiduguri, Borno State, admitted in open court that insurgents had obtained fuel from his station. However, he claimed his attendants had carried out the sales. He knelt before the court throughout the proceedings, pleading for leniency. Ṣẹ́yìn náà ti gbọ́, ẹ̀yẹ èèyàn? Habib yìí, Ibi tó ń ti wọ wàhálà ń tiẹ̀, ó yí Ọlọ́run, ó sì yá àwọn tó mú un. Wọ́n ní ó ta epo fáwọn ọmọ ẹgbẹ́ Boko Haram. Wọ́n níbi tó ń ti dáràn nìyẹn. Òun wá ń sọ fúnlé ẹjọ́ pé òun kọ́ ló ń tà á, àwọn attendant tó ń gbà síbi iṣẹ́, àwọn ni wọ́n tepo. Wọ́n lófin ò mọ̀ yẹn. Ẹ wá wo ohun tí lọ́ọ̀yà tó prove, lọ́ọ̀yà ìjọba. Ẹ wá mọ̀ gbọ́ o. He added that he had been unable to see or communicate with any family member for over 10 years while in detention. Ẹ̀yin náà ti rí, wọ́n ti detain ẹ̀ for 10 years. Hey, oga o. The prosecution counsel, Mr. David Kaswe from the Federal Ministry of Justice, opposed the convict plea for leniency. Kaswe insisted that the logistical support Habib rendered to terrorists had led to the death of several people and the destruction of homes and property. Why
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Acknowledging that Habib had been in detention for over 10 years, the government lawyer urged the court to impose a 20-year jail terms. Hey, ó ga o. Ẹni tó wá jẹ́ lọ́yà ìjọba ń sọ fún yín pé ah, pé o kàn tí ẹ̀ tepo lásán fáwọn ẹranko yìí, ó mọ iye èèyàn tí wọ́n ti fi pa ni, pé wọ́n ń rí ọ̀kadà wọn lò pépo wà nú ẹ̀, wọ́n lọ́wọ́ attack àwọn èèyàn, ó mọ iye property tí wọ́n ti waste. Lọ́yà ìjọba bá yarí o wípé adájọ́, gbogbo òkúnlẹ̀ tó ń kúnlẹ̀ yìí, wọ́n ló kúnlẹ̀ ní tí wọ́n fi parí ẹjọ́ ẹ̀ ní kóòtù, pé ìkúnlẹ̀ kọ́ níwà o, àṣàlẹ̀ wa ni o, ẹ má dá lóhùn. Ẹ̀wọ̀n 20 years ni ẹ sọ fún ni ẹ jù sí. Ṣùgbọ́n adájọ́ ó padà sọ ẹ agbẹjọ́rò ìjọba pé wọ́n ti ṣiṣẹ́ wọn dáadáa, wọ́n establish case wọn. Ṣùgbọ́n wá sọ, ó ní ọdún 10 ló ti wà ní detention tó ti lò ń bẹ̀, pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí táwọn dẹ̀ sì ti rí, wípé fún díẹ̀ yìí àwọn ó sọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n iye ẹ̀wọ̀n tí agbẹjọ́rò ìjọba béèrè nǹkan làwọn ó sọ sí. Lẹ́yìn ọ̀rẹ́yìn, adájọ́ ìyẹn Peter ló bá sọ sí ẹ̀wọ̀n ọdún 10. Wọ́n ní kó lò consecutively àbí concurrently, wọ́n ní kó lu ẹ̀wọ̀n yẹn concurrently. Tẹ́ bá dẹ̀ wòye ìgbà tó ti lò lẹ́wọ̀n, ó ti lọ́dún 10, wọ́n sọ sẹ́wọ̀n ọdún 10, automatically wọ́n fi lẹ̀. Wọ́n kàn ní kó kàn sign àwọn document ni pé kó mọ̀ lọ lé, pé òun kúkú kọ́ ló ta epo, pé àwọn agbẹjọ́rò ìjọba ò lè fi ọ̀rọ̀ yẹn múlẹ̀ pé òun gangan ló tepo fún wọn, pé kò mọ̀ ń pa ẹ̀, àwọn attendant ẹ̀ ló ta epo. Bó ṣe di pé wọ́n sọ sẹ́wọ̀n ọdún 10, ó sì ti lọ ọdún 10, bó ṣe di pé wọ́n ní kí wọ́n fi ilẹ̀ nìyẹn. Ara àwọn ìgbẹ́jọ́ terrorist tó ń lọ lọ́wọ́ òun lẹ tún gbọ́ ń pa ẹ̀yẹn o. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Comment yín, ẹ̀ mọ̀ fi sábẹ́. Now, ẹ jábọ́ sórí ọ̀rọ̀ Gumi. Hey, Gumi tún takù ìjọba lẹ́ẹ̀kan sí o. Ẹgbọ́n tó sọ o, ó ní peace talk between enemies. Iran sees the USA as the biggest devil. The USA sees Iran as part of the acts of evil. All parties sees the other as terrorists, yet they are over a round table. So don't tell me the grab. We don't dialogue with terrorists. Now, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń béèrè béèrè kan pẹ̀lú tí Gumi sọ yìí. Ṣé case àwọn terrorist, àwọn Boko Haram, ISWAP, ṣé kò yàtọ̀ sí ọ̀rọ̀ Iran àti Amẹ́ríkà? No, ẹ gbọ́, ẹ má bínú o, sọ̀rọ̀ méjèèjì sójọra wọn? Now, kí ni Nàìjíríà rà Lọ́wọ́ àwọn terrorist. Kí ni wọ́n jọ dàpọ̀? Kí ni wọ́n jọ ń dù? Hey, mi ò mọ̀ rírú ẹ̀ rí. Mo expect kí ìjọba kí wọ́n tètè gbégbèsè báyìí. Yes, they have to gbégbèsè. Tí wọ́n bá dẹ̀ ti gbégbèsè, á mọ̀ pé à ń ṣeré ni, because láti ìjọ yìí wá ní Ṣèyí kì í ti ń tó ń sẹnu fún tiẹ̀. Ariwo tó ń pa sétí ìjọba láti jọ yìí ni wípé you have to sit down pẹ̀lú àwọn ẹranko iṣẹ́ ẹjọ́ dúnàdúrà. Kí náà fẹ́ dúnàdúrà lé lórí? Kí náà jọ rà? Kí náà jọ tà ń gbà ara wọn? Kí ni wọ́n jọ ń dù tí wọ́n fi máa jókòó? Ṣèyí kì í náà ní wọgbó lọ́ọ́ bá wọn. Ṣé ẹ gbàgbé ni? Tá a rówó lọ́wọ́ ẹ̀, tá a rí gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó sì tún sọ, ó defend ara ẹ̀. Ó ní ẹni ibi tẹ́ bá ti rí ohun tó ń lọ jókòó pẹ̀lú àwọn terrorist, póun kọ̀ọ̀kan lọ lé emir, péjọba gan mọ̀ sí. Ṣùgbọ́n láti gbà yẹn, a gbọ́ nǹkan kan náà lẹ́nu ìjọba o. Ìjọba ò sọ̀rọ̀ o. Ṣé káwá níjọba mọ̀ sí nítòótọ́ náà? Ó tún ti sọ ń sìn, ó l'Amẹ́ríkà àti Iran ń jà, wọ́n ríra wọn bí ọ̀tá ni. Ó ní despite pé wọ́n ríra wọn bí ọ̀tá yìí, wọ́n padà sórí round table ni. Ó ní kẹ́nikẹ́ni má sọ fóun wípé èèyàn ò gbọ́dọ̀ jókòó àdéhùn, kéèyàn ò jókòó negotiation pẹ̀lú àwọn terrorists. Ó ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ jókòó. Ó lòun ní solution sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn sáà wọ̀ báyìí. Gumi yarí, ó níjọba gbọ́dọ̀ jókòó. Ṣé ẹjẹ́ tó tó béèrè ìbéèrè ẹgbọ́n náà? Ṣé ẹjẹ́ tó tó ìbéèrè ìbéèrè ṣá láwọn tó lágbára jùjọba lọ ni? Kéèyàn mọ sẹnu pé ìjọba gbọ́dọ̀ jókòó àlàáfíà pẹ̀lú àwọn ọ̀daràn, pẹ̀lú àwọn tó ń lọ sí base àwọn ọmọ ológun tí wọ́n ń pa àwọn ọmọ ológun. Àná alánà yìí àbíjẹta yìí ni wọ́n sì gba brigadier general pẹ̀lú àwọn ọmọ ogun kan. Oṣù tó kọjá lọ́hùn, GOC mẹ́ta ni wọ́n pa. Ẹ wo bí wọ́n ṣe ń tí wọ́n ń fìtínà àwọn ọmọ ológun wa. Ẹ wo àwọn fọ́nrán-fọ́nrán tó jáde lónìí. Ngoshe nípínlẹ̀ ṣe Bauchi kọ́ nìyẹn? Àwọn èèyàn 415 ni wọ́n kó tí wọ́n ní kíjọba wa negotiate pẹ̀lú àwọn, káwọn gbowó káwọn tó fi wọ́n lẹ̀. Ẹ̀yin ẹ wo ti Kwara náà, ẹ wo àwọn èèyàn tí wọ́n kó. Ẹ wá láwọn èèyàn yẹn kíjọba ó jókòó. Mò ń expect ọ̀rọ̀ tíjọba fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Tíjọba ò bá dẹ̀ ti sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, á wà mọ̀ wípé ok, àwọn kan lágbára jùjọba lọ. Ẹ̀yin èèyàn, àbí sọkúsọ mò ń sọ ni? Bó ló ṣe rí lọ́dọ̀ ti yín? Comment yín, ẹ mọ̀ fi sí abẹ́ fọ́nrán yìí. Ẹ jẹ́ mèrú ọkàn yín, kẹ́ẹ̀dẹ̀ bá mi ṣí ẹ̀ fọ́nrán yìí kó kàn tí ẹ̀ dọ́dọ̀ àwọn ìjọba náà. Ó l'Amẹ́ríkà jókòó pẹ̀lú Iran, kí wá ló wá mú Nàìjíríà tí Nàìjíríà ò lè jókòó pẹ̀lú àwọn Boko Haram? Kí ló mú Nàìjíríà tí wọn ò lè jókòó pẹ̀lú àwọn ISWAP? Kí ló mú Nàìjíríà tí wọn ò lè jókòó pẹ̀lú àwọn bandit? One chance. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo tún rí o. Ẹ mọ̀, téèyàn bá rí nǹkan mi báyìí, èèyàn ò ní lè dákẹ́. Mi ò lè dákẹ́, torí ẹ̀ mo ṣe mọ̀ọ́mọ̀ gbé wá fẹ́yìn olólùfẹ́ pé ẹ tún gbọ́ o. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Níta tún rí rèé o. Ó lágbára, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ọ̀rá fún mọ́ báyìí. Ẹ̀yin èèyàn wa, á tún pàdé láìpẹ́ báwọn nǹkan tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́. Ìlérí wa náà là ń mú ṣẹ wípé àníjẹ́ kí tí yín ó di always láàmú fún ẹ̀yin èèyàn wa l'update. Ẹ sì ṣeun fún gbogbo àtìlẹ́yìn àti support yín ní gbogbo wa. Á tún pàdé láìpẹ́. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlúmọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kógun ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn níyìn, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín ò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé ijó. Tí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà, tẹ́ ẹ̀ lè dúró dáadáa. Bọ́mọkùnrin mi bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wá dàbí tọmọ ọdún 10? Ẹ̀yin ọkùnrin tẹ́ẹ̀rí tọ̀tọ̀ ìfá àtẹ̀tẹ̀ tí ń lo rọ́bà, ẹ tètè pè mí. Láàrin ọjọ́ 10, ìyàtọ̀ máa dé bá yín. Gbogbo ẹ̀yin ọmọkùnrin tí high blood pressure àti ìtọ̀ ṣúgà ń bá fínra, tó jẹ́ pé oògùn tẹ́ ń lò gan kò jẹ́ kí nǹkan ọmọkùnrin yín ó lè ṣiṣẹ́ dáadáa, ó yá, ẹ tètè kàn sí mi.
Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ̀ máa ń tọ̀ látọ̀jù, ẹ kàn sí mi ní kíá. Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí, tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí: 08100790928. Aṣoríire o.